Ikú dóró, ikú ṣèkà, ikú pa èèyàn pàtàkì. Ikú àlèmọ́tù, bíkú bá dé, kò sẹ́ni tó rí tọlọ́jọ́ ṣe. Ohun tá a ṣe máa ń sọ nìyẹn ní gbogbo ìgbà wípé ẹ jẹ́ ká hùwà rere kíkú kó lè kàṣẹ rere mọ́ wa lọ́wọ́. Ẹ̀dá tó gbèrò ibi, tó gbèrò ìkà sọmọlàkejì, kó máa rántí wípé bó pẹ́ bóyá, ọjọ́ ọjọ́ kan lòun òkè ayé yìí ó dìgbò ṣe. Ó dùn wá wípé a pàdánù èèyàn pàtàkì, èèyàn ńlá, èèyàn tó jẹ́ àwòkọ́ṣe rere láwùjọ nílẹ̀ Yorùbá. A pàdánù gbajúgbajà òṣèré Chief Adédèjì Adérẹ̀mí tí gbogbo èèyàn mọ̀ sí Ọlọ́fà Iná. Ọmọ ọdún 73 years old òun ni bàbá yìí. Wọ́n sì wà láti ìpínlẹ̀ Ẹdẹ. A kí gbogbo àwọn ará ìpínlẹ̀ Ẹdẹ wípé wọ́n kó ara fẹ́ra kù èèyàn ńlá, èèyàn pàtàkì, àwòkọ́ṣe rere tó lọ láwùjọ wa. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo wa máa rántí wípé ilé ayé ẹsẹ̀ mẹ́fà, bó pẹ́ bóyá oníkálukú á bọ́lẹ̀ níbi tó bá yẹ kó ti bọ́lẹ̀. Níta aṣọ máa ń sọ ní gbogbo ìgbà nìyẹn pé ṣìkàṣìkà rántí alẹ́ àti sùn, ṣìkàṣìkà rántí ọjọ́ kan tó máa kù ìwọ nìkan ṣo nínú sàárè. Bàbá Ọlọ́fà náà ti ṣe wọ̀n tó lè ṣe, wọ́n ti kí ayé pó dìgbò ṣe, ó dìgbà kan ná, ó tún dàrìnà kò, ó tún dojú àlá. Saheed Balogun ló kéde ikú bàbá Ọlọ́fà náà ní alẹ́ ọjọ́ Thursday, tí gbogbo àwọn òṣèré orí ìtàgé bíi Délé Òdúlé, tí gbogbo wọn tí wọ́n bá ìdílé bàbá Ọlọ́fà náà kẹ́dùn. Gbogbo alamọ ipa takuntakun tí bàbá yìí kó nínú fíìmù àgbéléwò àti sinimá tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn. Bàbá yìí ti gbìyànjú nínú fíìmù eré àgbéléwò àti sinimá, ṣùgbọ́n ìjàwárí tọlọ́jọ́ ṣe bí tí kú bá dé, ìkú á mú ẹni tó fẹ́ mú. Bó o bá ń jẹun lọ́wọ́ kò kọ́ kú, bó o bá ń mumi lọ́wọ́ kò kọ́ kú, kò sí ohun kí ohun tó lè máa ṣe lọ́wọ́ tó kọ́ kú. Ìdí nìyí tá a ṣe máa sọ wípé ẹ jẹ́ àgbáyé ṣe rere káwọn èèyàn lè rí tán gidi sọ nípa wa tá a bá lọ tán. Tó bá jẹ́gbà àkọ́kọ́ rí tẹ́yìn darapọ̀ mọ́ mi níkànnì yìí, máa rọ̀ yín, máa bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ bá mi like fídíò, ẹ bá mi subscribe, kẹ́ bá mi comment, ẹ jẹ́ kí mi rò ó gbá yín. Kí ni ẹ̀yin rò nípa àwọn ipa tí bàbá yìí ti kó nínú fíìmù industry Yorùbá? Kí ni àwọn ẹ̀kọ́ tẹ̀yin ti kó nínú fíìmù bàbá yìí ní àtìgbà tẹ́ ti ń wo fíìmù yìí? Mo gbọ́júmọ̀ bàbá Ọlọ́fà náà ni látìgbà tí bàbá yìí ti ń ṣe fíìmù àgbéléwò tó fi dé orí sinimá fíìmù, ṣùgbọ́n àyèmọ́yé ẹ̀kọ́ tèmi fún ara mi ti kọ́ látara bàbá Ọlọ́fà náà, tí mo jẹ̀mọ́ pé ẹ̀kọ́ tí mo kọ́ lára bàbá yìí á sì máa bẹ pẹ̀lú mi ní gbogbo ìgbà. Kòkòrò kò jẹ́ agbádùn obì tó gbó, ikú ó ti mẹ́ni rí lọ, ikú afẹnibílẹ̀ amẹ́ni rí lọ, ṣùgbọ́n bó pẹ́ bóyá ẹni bí náà ń padà bọ̀ wá kí ayé kó dìgbò ṣe. Ẹ jọ̀ọ́, mo rọ̀ yín, mo bẹ̀ yín, ẹ jẹ́ ká mèrò gba yín. Ohun tẹ́yìn ní lọ́kàn àbí ohun tẹ́ ẹ rò lórí ikú bàbá Ọlọ́fà náà àti àwọn iṣẹ́ takuntakun tí bàbá yìí ti ṣe kó tó di pé wọ́n kí ayé kó dìgbò ṣe, ẹ jẹ́ ká mèrò gba yín. Ẹ ṣé. Ẹ káàbọ̀ sí kọ́ọ̀ni Sultan TV.